Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lẹ́ẹ̀kan later mà, mo wà lórí chat, ṣẹgbọ́n mà. Ọrùn wọ̀ báwo? Èmi tó jẹ́ pé èmi ni máa ṣílẹ̀kùn, èmi máa ṣílẹ̀kùn ọ̀run fún àwọn tí mo rí tán qualify àti wọlé. Èmi lèmi máa ṣílẹ̀kùn ọ̀run. Ta ló sọ káwọ ò lè rọrùn wọ̀? Somebody like me. Èmi máa rọrùn wọ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa ń rush nígbà tọ́lọ́run bá ṣe jì, ẹ̀yin lẹ tọ́lọ́run jí tó jẹ́ ẹ̀ ti là, ẹ̀yin lẹ lè rọrùn. Irú èmi sì ti máa wọlé. Àwọn kan ti kọ́ wa bá ṣe máa wọ̀run re báyìí, máa wọ̀run re báyìí, tá máa wọ̀run re. O fẹ́ wọ̀run re lọ, tó bá rí pé o fẹ́ kú, tètè kú lóru nígbà tí bàbá bá ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Kò sẹ́ni ẹ̀ kò ń rẹ Ọlọ́run, kò rẹ Ọlọ́run náà o. Ṣùgbọ́n ẹ̀yin tá ẹ bá wọlé lóru ọ̀gànjọ́, ó ṣeé ṣe ká ẹ ráyè wọlé kẹ́ẹ̀kan ẹ òru òru. Bó bá máa kú, tètè máa gbàdúrà ní ìsìn, Olúwa jẹ́ ń kú lóru o. Tó bá máa kú lóru, tó bá dẹ̀hùn, kò sígbà tó ènìyàn dẹ̀hùn. Ọjà tiwa ti dé. Ẹ̀yà máa sọ nonsense. Ṣáàmù ìṣe ìtẹ́sí ìgbà tó ń ná èdè ṣá ṣé ẹ rí? Ẹ̀yin máa sọ nonsense. Ọjà tuntun ti dé, ọjà làwa ń tà. Ẹ bá mi yọ àwọn jewelry yẹn olónígbẹ̀kú, ẹ bá mi yọ wọ́n lóní kíní báyìí kán máa rí wọn. Ó wà bí rẹpẹtẹ. Ọjà làwa ń tà, ọjà tuntun ti dé, ẹ wá rajà. Ẹ wá rajà. Earring yìí ni mo ní ká ẹ change price wọn. Àwọn earring mo ní ká ẹ change price wọn. Ok, earring and pendant. Earring and pendant, ẹ máa yọ síta ni, kò ní ṣe é ṣe bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ yọ síta fún un. Ok, ẹ mú, ok, ẹ máa mú wa, ẹ yọ. Kò ṣeé ṣe bẹ́ẹ̀, customer ò ní rí.
Báyẹn fún wọn, àwọn ẹni fẹ́ kọ́kọ́ sọ.
Customer mà ní rí. Ó pọ̀, ó pọ̀. Ẹ wọ ọjà ọrùn mi tára lónìí ọwà ní ọmọ olókùdà, ó ti gbówó dé o, ó ti gbówó dé o. Ó fẹ́ ṣòkù, ó fẹ́ ṣòkù, ó ṣe ìwáhùn tó o máa wọ̀ padà rẹ̀ láàmú lórí ọjà lóríṣiríṣi wà níbí, lóríṣiríṣi design. Kí ló wà ló èló lélẹ̀? Wàsó lélẹ̀, wàsó 50,000 ni. Bó ṣe wà, ìwàsó ni wọ́n ti ń tà fún yín ní Brasilia, wọ́n ti ń tà fún yín ní Brazil. Oníwàsó míì náà dà? Àwọn oníwàsó dà? Ẹ ṣe price lẹ́bi báwo?
60,000.
Ah, a máa
Òun náà ni eléyìí.
Báwo lẹ ń ṣe báyìí?
Tọrùn yín leléyìí, ó yàtọ̀.
Èló ń tọrùn mi?
60 ni o.
Wá 60,000 lélẹ̀.
60,000 set yẹn leléyìí.
Ok.
60 ní tọrùn yín.
Ẹ má worry, ẹ tún wọlé.
Òun leléyìí, òun ní gbogbo yín.
Ó kún, ó kún. Tó bá fẹ́ rí dáadáa, sọ fún àwọn staff mi, ẹnì kan yọ kẹ́ẹ̀rí. Báwo lẹ ń ṣe báyìí? 07060403600. 60,000 ní. Ẹ ó heavy ìbàjẹ́. Ó ní 60 náà tún dà? Ó ní 60 náà tún rè. Ṣe rí? Ó heavy ìbàjẹ́, ó ní 60 ni.
Wàsó ló tẹ̀lé.
Ó yá, oníwàsó dà? Tọrùn mi iná èlò ni?
60 ni.
60 ni. Ẹ tún wọlé. Oníwàsó rè. Ẹni bí ṣe ṣekún wàsó lélẹ̀. Ọmọ ẹ o fẹ́ ṣe báyìí dè, o fẹ́ ṣe báyìí dè, o fẹ́ sílé sórí ṣe rí wàsó ni. Máyì kan ń fún ẹ ní wàhálà. Mo tún ní síbẹ̀ tún wà mí bá ti fẹ́ ṣe party wò, 60,000 ó wà níbí. Mo àwọn earring wa ń bìbà, ó bẹ̀rẹ̀ láti àwọn earring, àwọn a ní earring oní Oní 1,200, a ní 1,500, a ní àwọn earring onígbàǹkùgbàǹkù látẹ̀ máa ń lò yẹn, 3,500, a ló ní one elélélé.
Aló ní 1 2. 1 2.
Ẹ̀rẹ́lẹ̀ 1,200. What?
1,200. Tó bá ti bó máàkì mi mọ́, 1,200. Tó bá ti bó máàkì mi mọ́, 1,000. Ó pọ̀ lóríṣiríṣi wọn. Ẹ̀wò eléyìí, 50,000, 50,000. Tó bá lọ fèdí dé kó lọ fọ̀ládẹ́là, kò sí tó kàn mí, ọjà tèmi ò dúró lẹ̀. Lẹ́nìí bá a ṣe bẹ̀bẹ̀ tó pẹ́, ẹ̀yìn èèyàn má wà á. Ẹ ríran wàásù ní mí ní wẹ́ẹ̀tì máníjì máníjà. Báwo lè ṣe wá ṣe gbọ́ ọ̀nà ọbẹ̀ yẹn? Ó ga. 50,000. Ó yá, eléyìí 50,000. Ṣé ẹ rí set yìí? Ibi tá ẹ bá ti rí tán bá ti tà wálẹ̀, ẹbí wọn lè gbèsò lẹ́gbàá olórùka. Ṣé complete ni? Complete ni. Ẹ mọ àwọn oníjúẹ̀rì sí wọn á máa dọ́gbọ́n fún yín. Wọ́n ti mọ̀ pé yín kan ẹ fẹ́ ìnájà kù, wọ́n yà dọ́gbọ́n. Wàsó ni ẹ máa mọ. Ẹ wọlé 35, 35. Ṣe é rí the same design, another design yẹn wá, another design lè náà ẹ silver lè gold yẹn wá, òun náà wò ẹ sí.
Mo ṣe set.
Ṣe é rí 35? Ṣe é rí bó ṣe wà? Ẹ máa tẹ kínní ìwálẹ̀ ni, ó máa dúró dáadáa lọ́rùn yìí, ó máa dúró dáadáa. Ẹ dúró, àwọn ẹ má dá wọn lóhùn. Wọn láwọn ò ní rọrùn wọ̀, wọn lẹ́mi ò ní rọrùn wọ̀. Ìyálóde ọba obìnrin ẹgbọ́n mi ní rọrùn wọ̀. Ebi tí máa òru òru tí bá ti pé 90, mò ń lọ lóru. Ìgbà yẹn àwọn áńgẹ́lì tó ń ṣọ́ àwọn èèyàn yẹn á ti máa wọ́n á ti máa bá. Ìgbà yẹn ti tòun gbẹ wọ́n akọ. Ìwọ tó o bá ti smart látàyè, bóyá máa smart ọ̀run rere nìyẹn. Kábọ̀sì bọ̀ sí èmi people eléyìí tẹ̀ ń ṣe, ó yẹ ká ẹ yọ eléyìí dáadáa because kí set ẹ lè yọ. Àwọn kíní design tó àánú lánàá yóò ní jẹ́ ó yọ, kò ní yọ. Ẹ yọ síta, ẹ jẹ́ kán rí beauty kàbí ewo la máa yọ lọ ní ìsìn. Ẹ lè máa fún mi náà kínkìnkì ẹ kínkìnkì kínkìnkì kínkìnkì. Ẹ wò, earring and pendant eléyìí lórí.
4,500.
Earring and pendant 4,500, 4,500. Earring and pendant 4,500. Earring and pendant 4,500. Earring and pendant 4,500. Earring and pendant 4,500. Mo sọ fún yín pé tó bá ti dé, ọjà wa máa wálẹ̀. Àti bí pé mi àti bí pé dáadáa, èèyàn mi pàtàkì pàtàkì, àwọn big sister mi nìyẹn. Àwọn èèyàn wa ṣọ́ọ̀tì yẹlẹ. Earring and pendant 4,500. Earring and pendant 4,500. Earring and pendant 4,500. Ọjà làwa ń tà. Àwọn ọ̀lẹ òní, ẹ wo àwọn ọ̀lẹ, wọn ń polówó ọjà. Wọ́n máa wá sórí social media ni wọ́n máa parọ́. Wọ́n máa parọ́ títí títí wọ́n á tún máa sọ. Wọ́n á máa sọ ńgbà tí mo pé àwọn ìyá kan wà tó jẹ́ pé ayé wọn, wọ́n ti dẹ́ṣẹ̀ títí títí ohun tó kù wọ́n kú ní pé wọ́n máa wá ẹni tí wọ́n rò pé bóyá owó máa wẹ gbogbo ẹ̀ṣẹ̀ àwọn nù. Owó èlò lélẹ̀?
4,500 gbogbo.
4,500. Earring and pendant 4,500. Earring and pendant 4,500. Earring and pendant 4,500. Ṣọ́ọ̀bù mi náà wà nọ́mbà 140 Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Nọ́mbà mi 07060403600 45 45 45. Ọjà yẹn ti pọ̀ ju kí wọ́n máa kí n má wọ glove sọ́wọ́ yìí lọ. Àní mo ṣiṣẹ́, mo fẹ́ bend. Ẹ rè lè tó bá ti bó máa rajà lọ́wọ́ èmi mọ́. Earring and pendant. Òyìnbó ńlá kòrò owó ọkọ ni o, ó ti ro òyìnbó sí Nàìjíríà yìí, àtijọ́ òyìnbó kú o. Ẹ wẹlé àwọn design tó le tó le kókókó tó le kókó gbẹ̀ngbẹ́ tó le kókó. Gbogbo ẹni máa rọrùn wọ̀ kó rajà mi kéńdéré. Ẹni máa rọrùn wọ̀ kó rajà mi kéńdéré. Ẹni máa rọrùn wọ̀ kó rajà mi Kéńdéré ẹni máa rọrùn wọ̀ tó rajà mi. Gbogbo ẹni tí ò ní rọrùn wọ̀ kó má bà mí rajà o. Kéńdéré ẹni tí ò ní dọ́rùn padà kó. Ṣẹ́ẹ̀tì yẹlẹ̀ ordinary ẹ̀yìn ẹ̀wò tẹ́mi ò rí ní earring and pendant, tẹ́mi mọ tí mo rà ní. Ahẹ́n, earring and pendant, earring and pendant ni. Gbogbo ẹni máa rọrùn wọ̀ kó rajà wá péńdéré. Ẹ̀yin tẹ́ ẹ bá rọrùn wọ̀, ẹ rajà, ẹ rajà. Ẹni tí ò ní rọrùn wọ̀, ẹ pọ̀ síwájú, ẹ pọ̀ síwájú, ẹ pọ̀ síwájú, ẹ pọ̀. Ó yà òun dàgbà. Hey, eléyìí pọ̀. Àwọn design tí ò kọ́ mọ́ ní níbo lẹ ti máa rí? Ọ̀dọ̀ ọrú àwa báyìí nìkan lẹ ti lè rí. Àwa importer, èló lẹ pè?
4,500.
4,500, 4,500. Búrẹ́dì yẹn ò ṣiṣẹ́ dáadáa, ẹ má bínú. 4,500 ni. Tẹ́ ẹ bá rí earring àwọn nurses, àwọn earring àwọn nurses yẹn, mo ní ó dà, èló ló bẹ̀rẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ dà pé ṣé 1,000 kan ní?
Lọ báyà.
Má ṣe àbò òṣìṣẹ́. Àwọn ọmọ ìdílé ẹ̀mí ara everybody ti ń gbọ̀n. Ẹ dẹ̀ mọ̀ pé mi, ẹ mọ̀ pé owó alájẹṣẹ́kù ni, owó lápò la gbà. Ṣé wọn ò sọ fún yín ni? Ṣọ́mọ òkété yẹn ò sọ fún yín pé owó lápò mo gbà? Owó lápò ni, owó lápò tẹ kò dé. Fẹ̀wọ̀n ṣọdún sọ fún yín, ó lówó lápò mo gbà. Ẹ bá mi, ẹ ṣàánú mi. 4,500, 4,500, 4,500. Ẹ má lọ rà ní pọ́ùn pọ́ùn. Náírà làwa tà, náírà làwa tà, náírà làwa tà, náírà làwa tà, náírà làwa tà. Mú set 10 kí n tún díẹ̀ lówó, kí n tún díẹ̀ lówó, kí n tún díẹ̀ lówó, kí n tún díẹ̀ lówó. Mú set 10, mú set 10, mú set 10, 4,500, 4,500. Kí n tún díẹ̀ lówó, kí n tún díẹ̀ lówó, kí n tún díẹ̀ lówó, tún díẹ̀ lówó, kí n tún díẹ̀ lówó, kí n tún díẹ̀ lówó, tún díẹ̀ lówó. Mú set 10 kí n tún díẹ̀ lówó. Set 10 yẹn 45,000 kan yẹn. Ńgbà tí n bá tún wá díẹ̀ lówó, tó bá ra set 10, máa tún fún ẹ ní gift sí. Èmi máa tún fún ẹ ní gift ẹ. 4,500, four. Ẹ rí eléyìí náà ni. Eléyìí ṣe ló dàbí kaba. Eléyìí, eléyìí, eléyìí. Ẹ wá ra kaba tó kún bọ̀, kaba ẹ sábọ̀dù. Ẹ wá ra kaba tó kún bọ̀, kaba ẹ sábọ̀dù. Ẹ wá ra kaba tó kún bọ̀, kaba ẹ sábọ̀dù. Ẹ wò, kaba ẹ sábọ̀dù wà. Bí ó bá ti ní kaba ẹ sábọ̀dù, eléyìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Kaba ẹ sábọ̀dù 4,500 ni mo tà. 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 Òun náà ṣe bí èèyàn pàtàkì, olóòbùkún ọmọ. Kaba ẹ sábọ̀dù 4,500 ni mo tà. Kaba ẹ sábọ̀dù lélẹ̀ 4,500 ni mo tà. Eléyìí ó dúró re. Tẹ́ ẹ bá ti rí àwọn ọjà ńlá, àwọn ọjà, ẹ bá ti ń béèrè àwọn ọjà ńlá làwọn ọjà kìíní kan, ẹ máa béèrè, ẹ máa sọ fún mi àwọn ọjà yèyé mẹ́ṣọ̀. Ẹ máa sọ fún mi ọjà yèyé mẹ́ṣọ̀ àwọn ńlá ńlá gbẹ̀ngbẹ̀gbẹ̀ yìí. Àwọn líìsì ló máa, àwọn náà máa wọ nǹkan pàtàkì pàtàkì. Tá a bá ti copy, a máa copy original lára wọn, à lọ fi ṣe fake. Ẹ eléyìí dùn, ó dùn bẹ́ẹ̀, ó pọ̀. Eléyìí dùn bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, ó lè kú. Òrùka leléyìí, yẹtí ẹ̀rẹ̀. Òrùka leléyìí, yẹtí ẹ̀rẹ̀. Òrùka leléyìí, yẹtí ẹ̀rẹ̀. 5,000, yẹtí ẹ̀rẹ̀. Òrùka leléyìí, yẹtí ẹ̀rẹ̀. Òrùka leléyìí, yẹtí ẹ̀rẹ̀. 5,000, yẹtí ẹ̀rẹ̀. Bínú ẹ̀ ṣe rí rèé, yẹtí ẹ̀rẹ̀. Bínú ẹ̀ ṣe rí rèé, yẹtí ẹ̀rẹ̀. Ẹni máa rọrùn rere, yẹtí ẹ̀rẹ̀. Ṣé business kórówó kẹ̀kẹ́ kẹ̀kẹ́rẹ́rẹ́rẹ́ kẹ̀kẹ́. Ó lè lọ tarú eléyìí fáwọn arọ tí ò lè jáde ńlé. Lọ tà fáwọn obìnrin tí ò lè jáde ńlé. Àwọn kan, àwọn ò rí wa lórí social media, ọ̀rá wa. Àwọn sister yín tó yẹ pé wọ́n ń jáde, wọ́n ń wo social media yẹn, ṣe ni kínú ẹ̀yà máa dùn kó o lọ ra rú eléyìí. Ṣé wàá múrú eléyìí wàá rà lọ́wọ́ tèmi? 5,000 lèmi ta àtòrùka àti yẹtí. Nígbà tó bá ra eléyìí lọ́wọ́ tèmi, ó wá mú, ó wá ra nǹkan púpọ̀ lọ́wọ́ mi, tún wá fún ẹ ní discount.
Friend mi, eléyìí lọ ní 8,500 o. Má fowó púpọ̀ sí 8,500, ṣé kò ti pọ̀ jù? Gbogbo ọ̀nà kan ló máa tajà bí mi ṣe ń tajà bọ̀. Eléyìí 5,000 ní lọ́dọ̀ tèmi.
7,500.
Ah, eléyìí pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀.
Kí ni price?
Ẹ béèrè lọ́wọ́ mi, ẹ ní àwọn olóhùn wọrú eléyìí. Abe Rufus ló lélẹ́yìí, 7,500. Abe Rufus jewelry, Abe Rufus ló lélẹ́yìí. Ó pọ̀, ó pọ̀. Ẹ wá díẹ̀ tí wọ́n wá di Abe Rufus tí Abe Rufus ọ̀rẹ́ mi ló lélẹ́yìí. Ẹ rí wọ́n wá díẹ̀ tí àwọn design tí ò common, common design. Ẹ máa wá bọ́n ṣe ṣe ní báwo ló ìbò yẹn ṣe ṣe ná. Ẹ Abe Rufus lélẹ̀, Abe Rufus ṣàlẹ̀lẹ̀ 7,500. Earring na pendant Agbọ́tikúyọ̀, nọ́mbà 140 Òdìpọ́jà Road, Agbọ́tikúyọ̀ làwọn wà lágẹ́rígẹ́, ibẹ̀ la ti ń pawó gẹ́gẹ́. Abe Rufus, Abe Rufus, Abe Rufus, Abe Rufus, 7,500. Abe Rufus, Abe Rufus. Tó o bá lórí social media tí n bá ti rí earring fún ẹ, mọ̀ pé o popular, mọ̀ pé o popular.
4,500. Earring and pendant.
Earring pendant, earring pendant, earring pendant. Ẹ̀yin tẹ́ ẹ̀ popular lọ́dọ̀ tèmi, ẹ máa wá bí wọ́ sí, ẹ máa wá bí wọ́ sí. Ẹ̀yin kan àní dárúkọ yín bíbà. Ohun tá a fi dárúkọ, ohun tí mo fi dárúkọ olóbùkún Tòkunbọ̀ yẹn ni pé, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, torí pé mo tiẹ̀ dárúkọ Tòkunbọ̀ yẹn lásán, wọ́n máa ní à ó fi ìyẹ́ ewé ta earring. Àwọn olófo tútù wọn náà fẹ́ bá mi ya earring. Orí yín burú. Ta ló pè yín bíbà yìí? Ṣé mo ẹ rò pé èmi ò kó yín jẹ, mi ò gbọ́n yín mu. Mo mọ̀ dárúkọ ìdíṣẹ́ rí kaba yẹn ṣe, ó ṣe géńté, torí pé òun náà máa ń ṣe bí ìgbà tó ẹ mọ kabẹ ẹ̀kan báyìí tó wọ̀, ẹ mọ kabẹ yẹn ni kaba mo fi bù ní Abe Rufus earring yẹn rí bó ṣe dúró déédéé, tó fine, tó fine. Ele 4,500 lélẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá tẹ́ ẹ mọ nǹkan tó dáa, tẹ́ ẹ mọ nǹkan tó dáa eléyìí, ẹ̀yin tẹ́ ẹ ń comment gan, máa fún yín lórúkọ jewelry. Ẹ̀yin comment. Àánú ni mo rí gbà, ọlá Olúwa lélẹ̀. Àánú ni mo rí gbà, ọlá Olúwa. Àánú ni mo rí gbà, ọlá Olúwa, 7,500. Ọlá Olúwa, àánú ni mo rí gbà, ọlá Olúwa, àánú ni mo rí gbà. Ah, ẹ jẹ́ kí n wá kan fún ọ̀rẹ́ mi, original ya Ìbàdàn. Yé, irọ́, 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 ní sùúrù, ní sùúrù. Eléyìí ó fine gan. Ẹ ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ ń wélé ìwọ ni kí n fún ìyá Ìbàdàn yẹn náà o. Ẹ jẹ́ ń fún ìyá Ìbàdàn ní iṣẹ́ yìí. Ó pọ̀. Ẹ rí iṣẹ́ eléyìí, eléyìí tọwọ́ mi pọ̀, ẹ rí ni ó tún lórùka. Ìyá Ìbàdàn lélẹ́yìí, ìyá Ìbàdàn original, original ìyá Ìbàdàn ló lélẹ̀. Ẹ rí bó ṣe gùn, original ìyá Ìbàdàn. Ẹ bá sọ pé original ìyá Ìbàdàn set, bó ṣe wà, 5,000 ní 5,000. Bó ṣe rí rè inú wo open. Má sọ pé àwọ̀ mi fẹ́ kò ṣe níbẹ̀ lọ́wọ́ mu. Òrùka gan tún open. Original ìyá Ìbàdàn lélẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní earring pendant. Ṣó ti tán? Ẹ wá wo gbogbo ẹ̀yin ọmọ ayé tó wà níbí dà. Ẹ wá wo báàgì àwọn ọmọ ayé. Ah, báàgì àwọn ọmọ ayé, báàgì àwọn ọmọ ayé, èmi ni mo kó wá láti Ṣáínà. Báàgì àwọn ọmọ ayé, ayé ló ní báàgì yìí o. Báàgì àwọn ọmọ ayé, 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 ìyá ayé dà. Báàgì àwọn ọmọ ayé, ayé ló ní set yìí o. Báàgì àwọn ọmọ ayé, 445 445 445 445. Ẹ báàgì àwọn ọmọ ayé, ọmọ ayé tí ò bá nírú eléyìí o, kì í ṣ' original ọmọ ayé. Báàgì àwọn ọmọ ayé ló báàgì àwọn ọmọ ayé káyé ẹmú yẹ́sì ẹ̀sì. Eléyìí ó pọ̀. Eléyìí báàgì àwọn ọmọ ayé ní báàgì àwọn èèyàn gidi, báàgì àwọn alálùbáríkà. 4,500 ní, 4,500 ní báàgì àwọn ọmọ ayé. Ẹ jẹ́ ń tẹ nọ́mbà mi, torí mo rí pé gbogbo èèyàn béèrè nọ́mbà mi. Pẹ́lú mi ìtẹ̀gàn wọn ò ní gbà, wọn ò ní gbà kán wá ní bóyá ó lè lò tẹ̀ síbẹ̀.
Wọ́n á ní kinní ni, wọ́n á ní rọ́ọ̀nì.
Báàgì wọn ní silver.
Báàgì ẹ̀yàn ọmọ ayé yẹn, ó ní sílífà, ó ní sílífà. Báàgì àwọn ọmọ ayé ní sílífà kọ̀ǹpìtẹ́ owó, ó complete pa. Bá mi tẹ nọ́mbà mi yẹn, 070, bá mi tẹ̀. Báàgì ẹ̀yàn ọmọ ayé tún ní sílífà, ó ń dà sílífà ẹ̀dà.
Ọ̀ya sí bọ́ọ̀nù, ó ń dà.
Irọ́ o, irọ́, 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 ó yàtọ̀, design yẹn yàtọ̀ síra wọn. Ah, ẹ má da nǹkan rú náà. Ah, ẹ rí i pé irú báàgì àwọn ọmọ ayé mú yẹ́sì ẹ̀sì tẹ̀sí.
Mo ti tẹ̀. Ó ń tẹ̀ sí mi.
Kí ló ń tẹ̀ gan?
Mo ti send ẹ̀ already.
Báàgì àwọn ọmọ ayé tẹ̀mí mú síbí báyìí, ó mú yẹ́sì yẹ́sì gan. Nọ́mbà mi ni mo pín yẹn, inú WhatsApp ní kẹ́ ẹ send ẹ̀. Báàgì sẹ́ẹ̀rí tàwọn ọmọ ayé yìí, èmi like ẹ̀. 4,500 ní 4,500. Ó fine gan. Ẹ̀ rí design bó ṣe rí mi, ó unique bàjẹ́ bàjẹ́, ó beautiful, ó beautiful pa. Ẹ rí earring ẹ̀ bó ṣe rí, ẹ rí bóyá fine. Ẹ wo bí pendant yẹn ṣe dúró, kó ra fi sínú iṣẹ́ péré. Chain kékeré lọ́mí máa bẹ́ẹ̀ fi sí tẹ́pẹ́. Àwọn chain tí ojú bíi àwọn chain báwo ṣọ́ọ̀bù yìí, ó máa rí chain 6,000, ó máa rí ní 5,000, ó máa rí àwọn chain tí ò ní bó, tí ò ní tí ò ní ṣá, àwọn yẹrí yẹrí. Ẹ̀rí set lélẹ̀ elé báàgì lélẹ́yìí náà.
Nation.
Ẹ́.
Báàgì àwọn nation.
Àwọn táwọn fẹ́ nation, báàgì Yorùbá nation wà ń bí o. Yorùbá nation báàgì, Yorùbá nation báàgì, Yorùbá nation báàgì wà ń bí báyìí. Yorùbá nation báàgì set ni. Yorùbá ti ní Yorùbá nation òun rè, Yorùbá nation òun lélẹ̀, 3,500 ẹni ṣé 3,500 lélẹ̀ lélẹ̀. Ó mọ̀ pé cheap kọ̀ọ̀kan Yorùbá ló máa ń cheap. 3,500 náà pélé, wọ́n ní 3,500. Mọ̀ pé tí Yorùbá máa cheap, ẹni Ọlọ́run máa rọ́kàn 3,500. Hey! Eléyìí pọ̀, ìyá ayé Àbíkẹ́ Jagaban ló lélẹ́yìí o. Yẹ tí àwọn èèyàn pàtàkì eléyìí ẹ̀rọ Àbíkẹ́ Jagaban yẹrí yẹ tí Àbíkẹ́ ẹ̀rí bó ṣe ó kúnlẹ̀, ó dúró re, ó ṣe dáadáa. Yẹ́rìngẹ̀ bó ṣe wà yìí, 7,500 ni Àbíkẹ́ Jagaban ẹ̀ ní. Tàwọn big girls ni, àwọn big girls náà la fi kọ́ wọn ní 775 yẹn náà dà.
Òun náà ni mo
Táwọn big girls ni. Tá bá ti ní tàbíkẹ́ Jagaban, ẹ bèrè Àbíkẹ́ Jagaban one one lélẹ̀. Àbíkẹ́ Jagaban ó láyè lọ́dọ̀ tèmi, 175. Àbíkẹ́ Jagaban two. Àbíkẹ́ láyè lọ́dọ̀ tèmi gan, two two two. Àbíkẹ́ Jagaban three three. Àwọn earring tó máa wọ̀ lọ party, tó máa yí ọrùn báyìí, wọ́n máa wù ẹ́ ní pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n máa ní kí ló ṣe, àwọn ní Àbíkẹ́ Jagaban. Orí bó ṣe ń dún fúnra rẹ̀, yẹrí tó yẹ pé o ò ṣe ó ń mì fúnra rẹ̀. Ẹ mọ̀ Àbíkẹ́ Jagaban, Àbíkẹ́ Jagaban, ẹ bó ṣe mì, Àbíkẹ́ Jagaban ẹ 7,500 ni.
335 ló kù.
Ó yá, àwọn yẹrí dà.
Òun ní gbogbo yín wá.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, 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 ó pọ̀, ó pọ̀. 3,500, 3,500, 3,500, 3,500. Bí gbogbo ń ṣe rí ni mo ṣe ń júwe ara yín o. Ẹ má bù mí, wá lẹ́yìn kẹ́ ẹ bú mi. Àwọn tí Joyce Blog rè. Joyce Blog 3,500, Joyce Blog 3,500. Joyce Blog lélẹ́yẹ̀ rí bẹ́ẹ̀ bó ṣe rí ni mo ṣe ń júwe yàrá wọn o. Ẹ jọ o. Ẹni bó fàyìn gan, 3,500. Àwọn set Joyce Blog 3,500. Bí colour wọn, everybody wọn ṣó ti yé yín, 3,500.
Ebi wọn lè gbé stool sí.
Eléyìí tẹ́ ẹ bá ti bèrè lọ́wọ́ mi pé máníjà wọn bá bí àlà, máníjà wọn bá bí àlà, máníjà wọn bá bí àlà. Like and love, kí ló dé tẹ́ ẹ wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣáà bá yín jà ni. Ó dorí mímì sọ fún yín, ó dorí máníjà gbogbo ẹ̀dá rẹ̀. Máníjà wọn bá bí àlà ló lélẹ̀. Ẹ bá mi press love and like now. Máníjà wọn bá bí àlà 35. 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 Ṣe rí 35 ni. Eléyìí, ìyá oníkọ̀ọ̀kan Amẹ́ríkà, 35. Ìyá oníkọ̀ọ̀kan Amẹ́ríkà, 35. Wèrè Amẹ́ríkà, 35. Jáwọ̀rìnwọ̀n Amẹ́ríkà, 35. Àwọn rè 35. Ẹsẹ̀ wọn ò tó lẹ̀, 35. Ṣẹ́ẹ̀rí 35 ni. Mo tún náà wọn ní 35 tó beautiful. Tẹ́ ẹ bá ti rí àwọn yẹn beautiful, wọ́n dáa gan. Wọn ní 35 yẹn, wọ́n beautiful gan. Ẹ kàn máa wò ká àwọn beautiful gan. Ọlánìkẹ́ onígbàǹjo ló lélẹ̀. Ẹ rí bó ṣe fine. Ọlánìkẹ́ onígbàǹjo ló lélẹ̀. Ọlánìkẹ́ onígbàǹjo, Ọlánìkẹ́ onígbàǹjo. Ah, àǹtí Kẹ́hìndé Babalọ́lá, ẹ fẹ́ ṣàní àbẹ́ ẹ fẹ́ rà?
Ó yẹ pa.
Ìyàwó pásítọ̀, mo fi Ọlọ́run búra, mo ní yẹ́rìngì àwọn ìyàwó pásítọ̀ over atomi. Kí ló ń jẹ?
Ah, ẹ jẹ́ ká máa mẹ́yẹ bọ̀ lápò.
Báwo lè ṣe ṣe báyìí? Mo ní tàwọn pásítọ̀, ìyàwó pásítọ̀, I have over 50 designs. Mo sọ fún yín náà, ìyàwó pásítọ̀, ó bẹ̀rẹ̀ láti one two. Gbogbo àwọn ìyàwó, kò sí ìyàwó pásítọ̀ tí ò bá ti gbórúkọ ẹ̀ bí ìbáyìí kẹ́ ẹ̀ mọ̀ pọ̀pọ̀ òṣìṣẹ́ àrà àtiṣẹ́ ìyanu. Kódà gan, àwọn earring tí mo kó látàwọn ìyàwó pásítọ̀ yẹn, mo kó ti mọ́mí Ayọ̀délé Babalọ́lá, òun ló kọ́kọ́ ṣáájú kéńkínní báyìí ni tí ẹ̀wọ̀ ilé 35. Ọlánìkẹ́ onígbàǹjo lélẹ̀, 35 fún àwọn customer mi pàtàkì pàtàkì, 35 àwọn pàtàkì pàtàkì customer tí wọ́n ṣe tán ṣe é mú ó wà ewu 35. Ah, òbòsànmù ò ní sí, kò ṣe ní sí tòbòsànmù ayá ní ká ẹ̀ ní sùúrù. Eléyìí 35 ní ẹ̀rí tàwọn customer pàtàkì pàtàkì, 35. Eléyìí ẹ tún wò bó ṣe dúró re, 35. Mo tó bá rajà lọ́wọ́ mi, tó bá bó má rajà lọ́wọ́ mi mọ́, mi ò ṣe, I'm not joking. 35 ni. Ó pọ̀ ńlẹ̀ bí, ó pọ̀ ńlẹ̀ bí. Ẹ tún wo eléyìí. Ẹ̀yin táyé àtijọ́, àwa tá a bá jọ lọ yẹ rí funfun yìí, wọ́n wá bá wa ṣe, wọ́n tún ṣèdí tó fine sí ẹ̀ rí. Torí ẹ̀ mo ṣe like ẹ̀, 35. Àwa táyé àtijọ́ ni, àwọn oníyẹrí funfun láyé àtijọ́. Kí la máa ń pè láyé àtijọ́?
Yẹ́rì gbẹ̀gùn.
Ẹ́?
Yẹ́rì gbẹ̀gùn.
Ṣé ẹ ti rí yẹ́rìngì ègùn náà máa ń pè láyé àtijọ́?
Mo aláìgbọràn.
Kékeré. Ọmọ aláìgbọràn yẹn. Ṣé ẹ rí? Wọ́n ti wá ṣe design míì sí. Ṣé ẹ rí dáàdì báyìí? 35. Ó fine gan. Earring 35, 35, 35, 35.
38.
Ẹ three tones.
8.
Ẹ?
38.
38 náà eléyìí. 338 ṣàlẹ̀ eléyìí. Obosan one 38 ṣàlẹ̀ eléyìí. Obosan gold 38 ṣàlẹ̀ eléyìí. Obosan silver 38 ṣàlẹ̀ eléyìí. Obosan silver 38 ṣàlẹ̀ eléyìí. Obosan bronze 38 ṣàlẹ̀ eléyìí. Yé Obosan ẹ bronze lélẹ́yìí o. Sẹ́ẹ̀rì oríṣiríṣi kọ́lọ̀ náà wọ̀n ní 38.
Ẹ jọ, èyí tí mo fẹ́ fi wọ̀nyí, 4,500 ni, 4,500 ni. Ẹ má máa béèrè irú jewelry lọ́wọ́ mi. Lizzy Anjorin lélẹ̀, ọmọ mi tó ganu ayé tó wà òkè rẹ̀ rí ti Liz lélẹ̀. Ẹ bá ti ní yẹrí Lizzy Anjorin, evening party Lizzy Anjorin, evening party Lizzy Anjorin. Ohun tó dáa la máa fi ń wéhun. Lizzy Anjorin, 4,500. Ẹ̀rí kó dó kákànkẹ́ wọrú eléyìí, kákànkẹ́ wọrú eléyìí, kákànkẹ́ wọrú eléyìí, kákànkẹ́ wọrú eléyìí. Yéé! Ẹ̀yin tẹ́ ẹ̀ fáyìn yìí, ẹ̀ mọ ohun tẹ́ ẹ jẹ́ o. Àbí kíró àbíkẹ́ jaga báyìí kó fi wé eléyìí sétí. Ẹ wá ní kiri. Ẹ máa wòran ẹlẹ́lẹ́wé fine, eléyìí fine, gbogbo ara ẹ̀ fine. Ó dáa fún èèyàn dúdú, ó dáa fún àwọn gbogbo everybody, everybody. Ẹ rí àti bí ìpè aláṣọ àdúrà lélẹ́yìí. Ẹ rí bó ṣe gbogbo ó nídìí oríṣiríṣi lára ni. Bí ìpè aláṣọ àdúrà, bí ìpè aláṣọ àdúrà. Ẹ rí, ẹ rí bí ìpè aláṣọ àdúrà, bí ìpè aláṣọ àdúrà, bí ìpè aláṣọ àdúrà. Bó ṣe wà 4,500 ni. Bó ṣe wà yìí, àwọn ẹ̀rìn nǹkan ẹ máa wò pé kí lélẹ̀. 4,500 lélẹ̀, 4,500. Bí ìpè aláṣọ àdúrà, bí ìpè aláṣọ àdúrà, 4,500, 4,500. Ah.